Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation òun nìkan ní ọ̀nà tó tọ́, tó yẹ. Lọ́wọ́ yìí, mẹ́wàá ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, mẹ́wàá ti ṣẹlẹ̀. Ó ti pẹ́ tí a ti ń pariwo no going back. Ẹ mọ̀, àwa tá à ń pariwo no going back lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwa náà à ń ṣe òmùgọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ kàn rò pé a kàn déédéé ń pariwo no going back lójoojúmọ́ ni. Ó nìkan táwa rí, àwa ti rí green light ni la ṣe ń pariwo no going back. Lọ́wọ́ yìí, wòlíì Ògúnmọ́lá, bẹ́ẹ̀ ni, Prophet Ògúndélé, orúkọ wọn nìyẹn, kò ń ṣògúnmọ́lá, Prophet Ògúndélé, àwọn ni ẹ̀ ń wo àwòrán wọn yìí. Ah, wòlíì yìí sọ̀rọ̀. Àṣé ohun tí olóyè Sunday Igbòho rí tó fi ní pé no going back ní ọ̀rọ̀ yìí sẹ̀, àṣé kò ń ṣeré pa. Àṣé ohun tí Professor Banji Akíntóyè tí bàbá rí, tí Professor ní pé láéláé sẹ̀, ẹ̀yin ọmọ mi, no going back ni. Gbogbo ìgbà ni bàbá Akíntóyè máa jáde tán máa ní ó ti dé góńgó. Bẹ́ẹ̀ ni, ó ti wá dé góńgó ẹ. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kan sáárá sí wòlíì Ògúndélé. Wòlíì sọ̀rọ̀. Wòlíì Ògúndélé ti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé ní 2027 tí gbogbo wọn tí wọ́n ń pariwo kiri pé kò ní sí election ní ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé ó ti pẹ́ táwa náà ti ń pariwo pé èwo ní election gan tó ń pariwo kiri. Ebi ń pa àwọn èèyàn lójoojúmọ́, àwọn ọmọ ò lè lọ léèwé, àwọn èèyàn ò lè lọ sí oko gbádùn. Ẹ̀yin ń pariwo pé ẹ fẹ́ ṣe election. Gbogbo election tẹ́ ń ṣe títí tí náà, ìyà ń jẹ ọmọ ìlú lójoojúmọ́ ni. Bí bàbá ṣe jáde, wòlíì yìí sọ̀rọ̀, wọ́n ní ní 2027 kò ní sí election kankan ní ilẹ̀ Yorùbá, nítorí wípé ilẹ̀ Yorùbá làwa wà, ọmọ Yorùbá ni wá, ilẹ̀ Yorùbá làwa belong sí. Pé gbogbo One Nigeria tí wọ́n ń pariwo pé ìwọ tó bá jẹ́ pé oyè ń gbàdúrà, tó ń gbàdúrà fún One Nigeria, èpè ló ń ṣẹ́ fúnra ẹ o. Wòlíì sọ̀rọ̀, wọ́n ní èpè ni ò ń ṣẹ́ fúnra ẹ, bí ìgbà pé ọ̀tá ẹ wà ńlẹ̀, ọ̀tá ẹ fẹ́ pa ẹ́, ó ń wá ìbọn, ọ̀tá ẹ ń wá ìbọn tó máa fi pa ẹ́, ó wá ń wá owó tó máa fi ra ìbọn yẹn. Ìwọ wá bẹ̀rẹ̀, wá ń gbàdúrà fún pé kí Ọlọ́run pèsè owó fún. Ìwọ wá ń béèrè pé kí Elédùmarè kó pèsè owó fún ọ̀tá ẹ láti rí ìbọn rà. Ó rí i pé ayé ara ẹ ló ń bàjẹ́. Wòlíì sọ̀rọ̀, bàbá sọ oríṣiríṣi wípé kẹ́nikẹ́ni má gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà kankan mọ́ o, orílẹ̀-èdè Yorùbá ní tiwa. Ṣèbí láìpẹ́ yìí náà ni Kẹ́mi Badenoch tó jáde, ó ní pé ọmọ Yorùbá lòun, òun kì í ṣe ọmọ Nàìjíríà. Gbogbo nǹkan tí olóyè Ìgbòho ń pariwo, ó ti wá dojú ẹ̀ báyìí. Ó tiẹ̀ wá dáa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà, gbogbo wọn, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kankan, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n ti ń sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ yìí, wòlíì Ògúndélé wọ́n jáde, wọ́n ní ọba kọ́ba, eléyìí ó ní agbára. Ó ní ọba kọ́ba tó jẹ́ wípé tó bá jáde, tó bá lóun ò ní support Yorùbá Nation ṣe pé ọba náà ó máa lulẹ̀ ní sẹ́ẹ̀. Àwòrán wọn lẹ̀ ń wò yìí. Wọ́n ní ọba kọ́ba tó máa ní òun ò ní support Yorùbá Nation, pé ọba kọ́ba náà kò ní gbérí. Wòlíì jáde tán, ó ní orí àṣẹ làwọn wà táwọn ti ń sọ̀rọ̀ yìí, ẹnu àṣẹ làwọn ti fi sọ̀rọ̀ yìí. Nítorí wípé àdàbí tó bá jẹ́ pé ọba náà kò kí ń ṣe ọba ilẹ̀ Yorùbá. Wòlíì sọ̀rọ̀, wòlíì ní pé okay, now ìwọ ọba oní òní support Yorùbá Nation, ó dáa, àwọn wo ló ń jọba lé lórí? Ṣé àwọn Fúlàní ló ń jọba lé lórí ni? Ẹ̀yin ọmọ Yorùbá, wòlíì sọ̀rọ̀, Prophet Ògúndélé, wọ́n wí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá parọ́ pé ọ̀rọ̀ rèé. Bẹ́ẹ̀ ni, ṣé àwọn Fúlàní ló ń jọba lé lórí ni, àbá àwọn Haúsá, àbá àwọn ọmọ Yíbò ló ń jọba lé lórí Tó fi ní pé ò ní support Yorùbá Nation, pé ní ọba kọ́ba náà ò ní gbérí ẹ, ó ti wá dójú ẹ̀ báyìí. Wòlíì wá jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé títí 2027, orílẹ̀-èdè Yorùbá máa dúró. Ẹ bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, ẹ mọ̀ pé ojoojúmọ́ làwa ń pariwo pé bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀ o, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni wòlíì ti sọ̀rọ̀ tán, ó ní pé bó ṣe ń lọ yìí o, títí 2027 tí gbogbo àwọn olóṣèlú ń pariwo wípé ẹ pẹ́pẹ́ sí o, àwọn fẹ́ ṣe ìdìbò, pé ìdìbò tẹ̀tẹ̀ ń pariwo nílẹ̀ Yorùbá kò lè work, kò lè work ní ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá, àní ká ṣáà máa dúpẹ́. Wòlíì sọ̀rọ̀, ó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé títí 2027 sẹ́ ẹ, pé kò sí kankan tó jọ pé election o. Bẹ́ẹ̀ ni, pé kò sí election kankan tó máa wáyé nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n ti jáde tán tí wọ́n fi oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ lórí bí wọ́n ti ṣe sọ nípa ohun tí wòlíì Ògúndélé tó sọ ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pa pé yes o, wòlíì, ẹ wíire, e no go better for all the people that are all clamouring for one Nigeria. Ṣé ń gbọ́? Èèyàn kan ti jẹ́ pé kò ní dá fún aláà sọ pé àwọn ọmọ Yorùbá ti gbọ́n sẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Yorùbá wọ́n ti gbọ́n nígbà kò ní dá fún ẹnikẹ́ni tí wọ́n tó ń pariwo pé one Nigeria ló lè ṣe. Kò ní dá fún ẹnikẹ́ni tó ń pariwo pé ẹ má worry, ó máa da ẹ ká tó lò dé 2031. Ṣé iná ríṣẹ́ kí káwọn tó lò dé 2031? So ẹ mọ iye àwọn èèyàn tí ẹ ti padànù níwọ̀nba oṣù ọdún 2 tẹ́ ti lò yìí. Ṣé mọ iye òkú tó sùn? Ṣé àwọn tí ebi lù pa la fẹ́ sọ ni? Ẹ nítorí wípé ẹ fẹ́ fún wa ní Yorùbá Nation. Olóyè Sunday Igboho pariwo títì pé ìyà yìí ti pọ̀ jù. Èwo ni pé ká máa lọ sóko, ká má lè lọ sóko gbádùn, ká tó wí, ká tó fọ̀, ká tó sún, ká tó fọ̀, wọ́n ti pa àwọn èèyàn mọ́nú gbó. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Ẹ̀yin wá tún ní ká tún dúró de 2037 pé ẹ fẹ́ ṣe election tí ò gbádùn kan ní 2027. Wòlíì Ògúndélé ti jáde, bàbá ti sọ̀rọ̀ pé ní ilẹ̀ Yorùbá sẹ̀, kò ní sí election kankan. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, èmi kọ́ ni mo sọ, wòlíì ló sọ. Àwòrán wọn náà lẹ́ ń rí. Èèyàn kan ti gbé wọn ṣépè o pé kò ní da fún ẹnikẹ́ni tó bá ń support one Nigeria. Bẹ́ẹ̀ ni èèyàn kan jẹ́ ká mọ̀ wípé pé wòlíì, Ọlọ́run á túbọ̀ máa bùkún yín, Ọlọ́run á máa fún yín ní ìmọ̀ àti òye. Ara nǹkan tí à ń sọ rèé, tí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n bá lè jáde báyìí, tí wọ́n bá lè máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó lọ́pọlọ báyìí, ó mà máa dákẹ́. Lọ́wọ́ ìṣá àwa náà ti rí bó ṣe ń lọ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti ń support Olóyè Sunday Ìgbòho náà. Ṣùgbọ́n ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá òun ní ọ̀nà àbáyọ. Ìdí táwa fi ń pariwo nítorí pé ó yé wa, a dẹ̀ ti rí green light. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lẹ́yìn Ọ̀yọ́ wa lórí eléyìí o. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ iṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.